Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́mọ yẹ̀yìn ní sá àti ihun àti ìhìn àti ìhìn ìhìn. Ọlọ́run ti kọjú ayé sí ọ̀dọ̀ yín, kọ́dọ̀ ta yín náà máa gbé Ọlọ́run gbà fún yín. Ọba tó wá síbẹ̀, dákun, ẹja nàka lápapọ̀. Bí Ọlọ́run bá fi nǹkan sí ẹni tó jó lólùfẹ́ yàn abẹ́ni yàn, ó kọ̀ yóò wá fún yẹn lẹ́nu ọ̀tá wọn ní ṣé kò sí àwọn àfa ń bẹ̀ mọ́ ni? Ṣé kò sí bàbá wa ọmọ òsè pààrọ̀ ń bẹ̀ mọ́ ni? Ṣé kò sí bàbá wa lílá fi ń bẹ̀ ni? Ṣé kò sí gbọdọ̀fù náà? Ṣé kò sí bàbá wa mẹ́rin kì í sí bẹ́ẹ̀? Gbogbo tí ó wàá dé tó kọ owó fi fún yẹn lẹ́nu ọ̀tá, Ọlọ́run ní gbé ba yín o. Ẹ dákun, ẹja nàka sí wọn. Ayatul Kursi òun náà ní ẹja sí lápapọ̀. Bisimilahi rahman rahim. Ẹ máa sáà mi tì í lọ.
لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Wala hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
تمشي فوق الأرض.
Mo fẹ́ sáré rán yín létí ọ̀rọ̀ kan. Gbogbo ẹni tí bá yàgbẹ́ máa gbàgbé, àmọ́ ẹni bá fẹsẹ̀ kó kò ní gbàgbé láíláí.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
Wá sí náà nù ni. Bàbá àbọ̀rọ̀ kí ni ẹ sọ̀rọ̀ kan. Ẹ dákun, ọdún wo ni Mọ̀lára mi jẹ́ sí wá sí Ramadan lecture yín? Ọdún wo ni? 17 years ago. Ìwọ náà yọ 17 years nínú ogun nínú ọdún eré rẹ̀.
لا تمشي في الأرض.
Látẹ́mùsì fọ́ọ̀kàn àrùn.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Tọ́lá lómi ọmọ ara rẹ̀, àwọn ọmọ yẹn àwọn. Fọ́tò tí kọ́kọ́ bá Alhaji Abdulwasin Alabi Pasuma yà láyé mi, 17 years ago ni.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
17 years ago. Mọ̀lára mi jẹ́ ti wá prógrámù, àwa sì fẹ́ràn yín. Òdìbà tá a bá ń post yín tó ráfa là wá, ẹlòmíì half done ni. Bàbá ń post yín, yóò rò pé àwọn àfa náà tán. Ìwọ tó ń pa àwọn àfa, ìwọ náà máa ṣe ó máa mírí, ó máa gbọ́ Pasuma. Kí ló làwọn àfa àtàwọn lè gbọ́ Pasuma?
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Làákàyè bẹ́ẹ̀ ló ń kọ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ orin wọn pátá la máa gbádùn, lẹ́kọ́ sí wà mẹ́. Kílẹ̀ náà ní gbọ́ inna mina shi'ri la hikma.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Ẹ dákun, gbogbo àwa tá a wà láàyè yìí, ẹ já fi ti Alhaji Pasuma náà kẹ́kọ̀ọ́. Gbogbo oore tọ́lọ́run bá lè ṣe fún ẹ̀mí dùn máa ní ẹ o. Tó bó bá jẹ́ sí kówó ló ní ìdùn máa ní ẹ. Ó láwọn kan tí wọ́n náà ṣe yẹ sà fún.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Bó tó kìkì ló ní ni mídùn máa ní ẹ. Ó láwọn kan tó kìkì tiwọn náà ju tiẹ̀ lọ. Yé kilẹ̀ mọ́ kìkì.
لا تمشي فوق الأرض إلا تواضعا.
Ẹ wo jìgá ni ọdún mẹ́rin márùn sẹ́yìn nísìnyí, àwọn náà wọ búùtù wọn ti wọ̀ yìí, sípàtì ni wọ́n wọ̀.
لا تمشي فوق الأرض.
Àwọn náà tún wá gbé àpọ́nlé tọ́lọ́run ṣe fún wọn, wọ́n gbé e wá síbi Ramadan lecture, ìtẹríba nù ní.
ولا تمشي
Yẹ́rìíra rẹ, yẹ́rìíra rẹ, yẹ́ bàbá wa Alhaji Abdulwasi, mo bá wa ya fọ́tò lọ́dún náà, píkítọ̀ náà sì wà lérí fóònù mi títí dì sìn.
ولا تمشي فوق الأرض.
Nígbà náà àwa ń lè kéwú, Ọlọ́run ló mọ iye ń tá fọ́tò náà yẹn jú nínú àwọn tí fẹ́ wa ò fẹ́ wa, fẹ́ wa ò fẹ́ wa. Àwọn upload rẹ̀ bá dà wá, ó mọ Pasuma mi, yẹ́sì, mo mọ Pasuma dáadáa.
ولا تمشي فوق الأرض إلا تواضعا.
Tèmi lèmi wíwùn ṣé pẹ̀lú wọn náà fi wọ́n gbà yìí.
لا تمشي فوق الأرض.
Ojú tó pa ó ní wọ́n lè yọ̀ ní fẹ́ bẹ́lẹ̀ ìyá mọ́tò.
لا تمشي فوق الأرض.
Èyí tó wá jẹ́ bàbá ń parí rẹ̀, Alhaji Abdulwasi, wọ́n ti gbàgbé, àmọ́ kò rán wọn létí.
إلا تواضعا.
Ramadan lecture Mọ̀lánà Saiful Qadiriyya ọdún tó lọ bá a ṣe ní Radisson Blu. Àjọ jòkó ni ayakunla ṣukura. Nígbà parí Ramadan lecture, àjọ wọ ibi tá a ti jẹ ìṣínú ni. Wàláhi tàláhi, àjọ jòkó pọ̀ báyìí. Mo ní àwọn Alhaji Pasuma tó máa ń jó òkèlè, wọ́n jẹ òkèlè ń dáadáa ni o. Tí wọ́n máa pákéjì òkèlè tó máa sọ wọ́n bí kí tó kùn máa ní ká máa bọ̀ wá síbí nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀.
Ó tún wá síbí sí. Alhaji Pasuma fi ọwọ́ jẹ òkèlè. Mo lè mọ àbá oúnjẹ tí ń jẹun gan kò fẹ́ẹ̀ lọ lọ́kàn mi mọ́ pẹ̀lú pé ẹni tó ń pè láyé náà ni èèyàn ńlá ni, èèyàn tó ń torí ẹ̀ lu ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì pé Alhaji ń bọ̀ àní okú òlójú ọ̀nà bó o bá farabalẹ̀. Gbogbo yìí tẹ́ fi rí wọn, tẹ́ rí wọn lọ́fẹ̀ẹ́ lófò yìí, ọlá kó jẹ́nu àwẹ̀ ni ọlọ́lọ́mọ yẹn tí ó ti jẹ gbájú. Àwọn Alhaji wa dúró báyìí, ń rí lára wọn wípé ó ti rẹ̀ wọ́n, ṣùgbọ́n àti sọ fáwọn èèyàn wípé ẹ fi mí lẹ̀ ń jásí wípé ìwà 17 years ti ń bẹ lára wọn ọ̀hún, Ọlọ́run sì ní kí wọn kó máa bẹ́ẹ̀ kó kúrò bẹ́ẹ̀ títí dẹ̀ ní.
ولا تمش فوق الأرض إلا
Wọ́n sì lẹ́nu. Ìwà 17 years. Ẹ mọ̀ wá jọ náà tí mo fi ní mo fẹ́ bá yín ya fọ́tò, ẹ fọwọ́ kọ́ mi lọ́rùn báyìí bí ẹni wípé ẹbí ni wá, bí ẹni pé mi gan ni fún yín lówó.
لا تمش فوق الأرض.
Fọ́tò yẹn lè já nǹkan, ó mú nǹkan, ó ńlá nǹkan, ó jẹ nǹkan tó dáa.
ولا تمش فوق الأرض إلا تواضعا وكم تحتها.
Bẹ́ẹ̀ni. Máa tẹríba. Alhaji wa Abdul Wasi àtọ́ gbé yín dìde, àmọ́ àfàkùránì gbé yín dìde.
قياما وقعودا.
Olóríire kó bá wa nà káàtá ẹ̀rí àní àdìde lásán ni wọ́n tún ń bọ̀ wá ta.
وعلى جنوبهم.
Gbogbo àwọn bàbá yìí ni wọ́n á dá àpọ́nlé wọn jọ fún wa yìí. Ìwọ yọ tiẹ̀ ẹ yọ atare kẹta ní kẹgbẹ́ òun sáàrin ọlọ yóò parẹ́ mọ́ lọ láàrin. Màmá rẹ o, ikú ò gbọ́dọ̀ pa fún wa. Ikú ò gbọ́dọ̀ pa fún wa. Àrùn ń bọ̀ ń bọ̀ ń bọ̀, bó o bá ti wí ẹ dákun ẹ gbé kámẹ́rà sẹ́nu àwọn èèyàn. Bó o bá mọ̀ wí mọ̀ jẹnu sáà rí pé yá máa rí pẹ́nu rẹ̀ ńlá ń pàdé. Bó o bá ti ń wí bẹ́ẹ̀ á mọ̀ pé nu olólùfẹ́ Alhaji Pasuma ló wà. Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Àmín.
Àrùn ò gbọ́dọ̀ ṣe fún wa.
Àmín.
Alhaji Pasuma mọ̀rẹ́ o, ikú ò gbọ́dọ̀. Alhaji Pasuma mọ̀rẹ́ o, ikú ò gbọ́dọ̀
Pa fún wa.
Ṣé Fújì mọ̀rẹ́ o?
Ikú gbọ́dọ̀ pa fún wa.
Kíbúlà Fújì mọ̀rẹ́ o.
Ikú gbọ́dọ̀ pa fún wa.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Ikú gbọ́dọ̀ pa fún wa.
Àrùn ò gbọ́dọ̀ ṣe ẹni sọ̀rọ̀ láíláí.
Alhaji Pasuma màrí o. Ikú gbọ́dọ̀ pa fún wa.
Nínú àtẹnu.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.